Ti dàrú pátápátá. Ìgbéyàwó gbajúmọ̀ òṣèré tíátà wa, ìyẹn Bíọ́lá Ẹyẹọká, ló ti dàrú o. Ó dàrú, kinní ọ̀hún ò ṣeé tò mọ́ rárá. Kàyéfì ló sì ń jẹ́ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ obìnrin náà, pàápàá àwọn tí wọ́n fẹ́ràn láti máa wo fíìmù àgbéléwò, nígbà tí ìròyìn náà jálù láyà pé ìgbéyàwó Ẹyẹọká ti dàrú. Kò sẹ́ni tó mọ̀ pé ìgbéyàwó ti dàrú láti bí oṣù 11 sẹ́yìn, ṣùgbọ́n fúnra òṣèré náà ló jáde síta tó sì pariwo fún gbogbo ayé pé ìgbéyàwó òun ti dàrú o. Ó ló ti dàrú pátápátá tí kò sì ní àtúntò mọ́. Bẹ́ẹ̀ tó gba ọ̀rọ̀ ń gbọ́ rárá lánàá, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, nígbà tí gbajúmọ̀ òṣèré tíátà ní ìyẹn Bíọ́lá Adébáyọ̀, lọ́pọ̀ tó mọ̀ Bíọ́lá Ẹyẹọká, jáde fún àwọn olólùfẹ́ rẹ̀ pé ìgbéyàwó òun ti dàrú pátápátá àti pé láti ọdún kan sẹ́yìn lòun kò ti sí nílé ọkọ òun. Olúwaṣeun Akínrìndé ni ọkọ arábìnrin yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ṣe ni àwọn pinnu láti jọ máa ṣètọ́jú ọmọ kan ṣoṣo tí Ọlọ́run fi ta àwọn lọ́rẹ, tí olúkálùkù sì ti pín gàárì ẹ̀, táwọn sì ṣe ọ̀rọ̀ náà ní ìtùbínùbí tí kò sì fi sí ìjà rárá. Ó ní ọ̀rọ̀ òun kò bá má jáde síta rárá bí ìkàwé pé ti ayẹyẹ ọjọ́ ìbí tí Olúwaṣèyí, ìyẹn ọkọ àtijọ́, ṣe. Nínú ẹ̀, nígbà tí Bíọ́lá tó ń kí arákùnrin kú ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀, ló sọ tẹ́lẹ̀ pé mo kí ọkọ mi tẹ́lẹ̀, ẹni tí mo bí ọmọ fún. Ó sì gbàdúrà fún kí Ọlọ́run kó tọ́ ìṣísẹ̀ rẹ̀, kí Ọlọ́run kó jẹ́ kí arákùnrin náà ṣe ọ̀pọ̀ ọdún láyé. Gbàrà tí ọ̀rọ̀ yìí jáde síta ni àwọn olólùfẹ́ obìnrin yìí wọ́n bẹ̀rẹ̀ sí ń gba ọ̀rọ̀ ọ̀hún bí ẹni gba ìgbà ọtí. Àwọn kan sọ wípé ṣé lóòótọ́ lóòótọ́ ni ìgbéyàwó Ẹyẹọká dàrú, àbí obìnrin náà kàn mú àwọn èèyàn ṣeré lásán ni? Lára ọ̀rọ̀ tí obìnrin náà sọ ni pé ní ojoojúmọ́ báyìí òun ló máa ń sùn, òun ló máa ń sunkún kó tó di pé òun sùn, nítorí pé ìbànújẹ́ ọkàn ló máa ń gba ọkàn òun. Ẹgbẹ́ bóyá sọ, ó ní kò wu èmi náà kí ìgbéyàwó mi dàrú. Gbogbo èyí tí ìpinnu mi yìí kò rẹ̀wẹ̀sì ọkàn bá ni mo tọrọ àforíjì lọ́wọ́ yín, ṣùgbọ́n ó ṣe pàtàkì kí n wà láyé láti sọ ohun tó ṣẹlẹ̀ ju kí n dèrò ọ̀run lọ. Ẹ jọ̀wọ́, ẹ máa gbàdúrà fún mi. Obìnrin náà ní lóòótọ́ lóòótọ́ ló máa ń mú inú àwọn èèyàn dùn, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ oníbànújẹ́ lòun ti sọ di aláyọ̀. Gbogbo àwọn tí wọ́n ní òkè ìṣòro lòun ti nípasẹ̀ tòun ní òkè ìṣòro wọn ti di pẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé òun gan tó ń tán ìṣòro àwọn èèyàn, òun gan ojoojúmọ́ ni òun máa ń sunkún. Ó lóun gbìyànjú kí ìgbéyàwó náà kó má forí sẹ́pọ̀n, ṣùgbọ́n gbogbo ìlàkàkà àti ìgbìyànjú òun náà ló já sí pàbó. Torí ẹ̀ lòun àti bàbá ọmọ òun, ìyẹn Olúwaṣèyí Akínrìndé, làwọn ṣe pín gàárì tí kálukú sì lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ̀. Bí gbogbo àwọn tó gbọ́ ọ̀rọ̀ yìí báwọn kan ṣe kan sára sí Ẹyẹọká ni wọ́n sọ pé ó dáa, pé ohun tó ṣe náà dáa, ó sàn ju kéèyàn wà láyé ju kéèyàn torí ìgbéyàwó kéèyàn di èrò ọ̀run lọ. Wọ́n ní bóyá sin òun náà dájú pé bó ṣe kégbàjarè jẹ́ pé fúnra ẹ̀ gangan ló kéde ìgbéyàwó ẹ̀ tó dàrú yìí sí etí ayé. Wọ́n ló ti pa ẹnu àwọn olófòófó mọ́ tàbí àwọn tí wọ́n máa ń fi etí sára ògiri láti gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ nínú nílé. Wọ́n ní kò sí ẹnikẹ́ni fẹ́ sọ nípa ìgbéyàwó ẹ̀ tí ó lè jẹ́ ohun àjèjì mọ́, nítorí pé fúnra òṣèré yìí náà ló fẹnu ara rẹ̀ sọ̀rọ̀ láti jáde wá pé ìgbéyàwó òun ti dàrú. Ṣùgbọ́n àwọn kan tún wá sọ, wọ́n ní pé ó yẹ kó béèrè pé ó rẹ́fọ̀n lábàtà ẹ̀, ó sọ̀fẹ̀sì, ó rò pé omi ló mu kú ni. Wọ́n ní kó wá béèrè lọ́wọ́ obìnrin tó wà nílé Olúwaṣèyí tẹ́lẹ̀ pé kí ló gbé jáde kúrò ní ilé ọkọ rẹ̀. Wọ́n ní pé Ẹyẹọká kò farabalẹ̀ dáadáa kó tó bọ́ sínú ìgbéyàwó náà. Tẹ́ ẹ bá gbàgbé, nìkan bíi ọdún, ó fẹ́ tó ọdún 2 báyìí tí Ẹyẹọká àti ọkọ rẹ̀ yìí ṣe ìgbéyàwó, tí Ọlọ́run sì fún un lọ́mọ. Ṣùgbọ́n ọmọ náà nípasẹ̀ ọ̀nà àti bímọ tí wọ́n ń pè ní sórógèsò náà ni wọ́n fi bímọ, torí pé wọ́n gba àtọ̀ bàbá ọmọ, wọ́n sì gba ẹyin Bíọ́lá Ẹyẹọká, tí ẹlòmíín sì bá gbé ọmọ ọ̀hún, tí ọmọ ọ̀hún náà sì wáyé, tí ọmọ náà sì dùn wò, tí gbìyànjú sì máa ń sọ wípé Ọlọ́run ti jogún ọmọ fún Bíọ́lá Ẹyẹọká náà. Ṣùgbọ́n lórí ìgbéyàwó tó dàrú yìí, gbogbo àwọn náà ni wọ́n ń sọ wípé ohun tó ṣe wọn ló dára, wọ́n ní bó ṣe sọ yẹn gangan ló dáa.
Tí kò jẹ́ kí àwọn olófòfó kí wọ́n bá gbé ọ̀rọ̀ ẹ̀ kiri bí ẹni gba ẹgbọ́ tí. Bó dẹ̀ jẹ́ pé ohun tó ṣẹlẹ̀ yìí ó ká ọ̀pọ̀lọpọ̀ èèyàn lára. Àmì kò fi bẹ́ẹ̀ gbàgbọ́, wọ́n ní wọ́n láwọn kò rò pé ìgbéyàwó Bíọ́lá Ayéyínká lè dàrú láíláí. Ìgbẹ́ kò ní ta fẹ́ ṣe sí i, ìgbéyàwó obìnrin náà ti dàrú. Ó sì sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa ń sunkún kó tó di pé òun ń pa èrò ọkàn pé kí olúkálùkù máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, pé kí ọkọ òun àtijọ́ kó máa bá tiẹ̀ lọ, kó náà sì máa bá tóun lọ. Adúpẹ́ lógun ẹ̀ lólùfẹ́ akárẹ́gbẹ́ tẹ́ ń fẹ́ wa láyé lóko lẹ́yìn àgbo tí atẹ́gùn yìí tó ti fẹ́ dé. Adúpẹ́ sí ọwọ́ fẹ́ tẹ́ náà sí wa, owó tẹ́ fi rárá yín. Ọbẹ̀ Elédùmarè ọba adániwáyé ababa fi ọ̀pọ̀ rọ́pò fún yín. Ọwọ́ yín kò ní kásálẹ̀ kò àbùdí báyìí orin tolókun àbùdí náà ní tọlọ́sà. Ẹ kò ní rú ohun gbé sọnù bí òsùn bẹ́ẹ̀ la kí gbogbo àwọn ọmọ ya nínú ẹ̀sìn Islam pé a kú ìmúra ọdún iléyá. Ọlọ́run ọba aláwòrán bí á jẹ́ kí ọdún náà bá wa láyé. Ẹ gbogbo àwa tí à ń pẹran agbọ̀rọ̀ Ọlọ́run ọ̀bẹ wa ò ní sílẹ̀. Táyẹn ẹran ò bá sì yọ, ẹ má jà á fi tipátipá, ẹ má jà á fi ti ìkúkù tìkúkù, ẹ má jà á fi pé tipátipá la máa fi pẹran. Fún àpẹẹrẹ mi tí mo sọ̀rọ̀ ẹ lọ́dún tó kọjá àpẹẹrẹ, ṣùgbọ́n ní a ṣe ń wò ní ọdún yìí ó dà pé ọ̀bẹ máa sílẹ̀, ọ̀bẹ lè sílẹ̀, tálàfíà bá ti wà, tí ẹ̀mí wà, dájúdájú ìrètí rẹ̀. Ṣùgbọ́n mo nígbà kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe. Òrùn tí ó wà ní òkè náà, òun náà tó aṣọ́gbẹ. Ṣùgbọ́n tí ààrẹ ayé ẹran ò bá yọ, ẹ má jẹ́ àfi tipátipá, ẹ má jẹ́ àfi pẹran, ẹ má jẹ́ àgbo lápò ká fi pẹran, ẹ má jẹ́ àgbo gbọ́mílátà ká fi pẹran, ẹ má jẹ́ àgbo owó lóhùn ká fi pa ẹran. Lára iṣẹ́ tí Ọlọ́run ní ká ṣe, ṣùgbọ́n tí ààyè bá yọ, òun náà ní kí gbọ́dọ̀ tá a fẹ́ rìnrìn àjò, Ọlọ́run bá sọ wa lọ. Àwọn tá à ń lọ Kwara, àwọn tá à ń lọ Ọ̀yọ́, àwọn tá à ń lọ Òró, àwọn tá à ń lọ Ọ̀fà, àwọn tá à ń lọ Òṣogbo, àwọn tá à ń lọ Ìlá-Ọ̀ràngún, àtàwọn jẹ́ pé Èkó náà la wà. Ọlọ́run bá ayé ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Gbogbo àwọn tí à ń rìnrìn àjò lágbára Ọlọ́run, à ń lọ re, à bọ̀ re, a kò ní kú sọ́nà bíi èéfín, a kò ní bá mọ́tò ẹlẹ́jẹ̀. Àwọn tá a wà lẹ́kọ̀ọ́ náà, Ọlọ́run bá ayé ká sọdún ayọ̀. Báríkàdé sàlà fún gbogbo mùsùlùmí, ọdún ayọ̀ láṣẹ, ó dàbọ̀.